Kí ni kókó ń tá a fi rán mi sí wa lóòrọ̀ yìí?
What is the topic of our message for today?
Ṣíṣe àyẹ̀wò ara wa.
Self-examination.
Ṣíṣe àyẹ̀wò ara wa.
Self-examination.
Ṣíṣe àyẹ̀wò ara wa.
Self-examination.
Àgọ́ ara ló gbé ẹ̀mí dúró.
The body holds the life.
Tí àgọ́ ara bá ń ṣàárẹ̀,
If your body is sick,
ẹ̀mí gan ò lè ráàyè ṣiṣẹ́.
the spirit will not work.
Lórúkọ Jésù, àìsàn ní ṣe ẹnì kọ̀ọ̀kan wa.
You will not be sick in Jesus' name.
Ẹ jẹ́ kó fi kí kọ́kọ́ fi ti ara ṣe àkàwé.
Let's give example of the body.
Tí àgọ́ ara bá ń rí bákan bákan,
When you are feeling somehow in your body,
nígbà tí a bá ti lo ara kọjá bó ṣe yẹ kí a lò ó, tí ara sì ń béèrè fún ìsinmi, tí a sì kọ̀ láti fún ara ní ìsinmi,
when you have worked, you have overworked the body, and the body needs to rest, and you refuse to take time to rest,
ó máa bẹ̀rẹ̀ sí í rẹ àgọ́ ara.
the body will be weak.
Kí ni irú ẹni bẹ́ẹ̀ láti ṣe?
What will such person do?
Ó láti ṣàkíyèsí tó ṣẹlẹ̀ nínú àgọ́ ara rẹ̀.
You have to examine what is happening to your body.
Ohun tí ò bá ń ṣẹlẹ̀ sí èèyàn tẹ́lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ sí ènìyàn,
If you experience what you does not happen to you before,
irú ẹni bẹ́ẹ̀ láti ṣàkíyèsí.
you have to be careful.
Bóyá ó nílò kó lọ ṣe àyẹ̀wò kí ló tó ń ṣẹlẹ̀ sí i.
Maybe you need to run a test. What is happening to you?
Ṣùgbọ́n tí mo bá wa sọ lóòrọ̀ yìí, mo fẹ́ bá wa sọ̀rọ̀ nínú ẹ̀mí.
What I'm talking about this morning, I want to talk to you in the spirit.
Ṣíṣe àyẹ̀wò ara wa nínú ẹ̀mí.
Examine yourself in the spirit.
Èyí túmọ̀ sí kí ènìyàn máa wádìí ara rẹ̀.
This means for you to search yourself.
Bóyá ó sì wà nínú ìgbàgbọ́.
Either you are still in faith,
Bóyá a sì wà nínú ìgbàgbọ́.
whether you are still in faith.
Èyí sì jẹ́ ohun tí ẹnì kọ̀ọ̀kan ní láti ṣe fúnra rẹ̀.
This is what an individual will do.
Èèyàn láti ṣe fúnra ara rẹ̀ ni.
You do it by yourself.
Ẹnìkan ò lè bá ẹnìkejì ṣe é.
Nobody can do it for you.
Ẹnìkankan ò lè bá ẹnìkejì ṣe é.
No one can do it for you.
Kò ṣeé bá ènìyàn ṣe rárá.
You can't do it for somebody.
Ojúṣe ẹnìkọ̀ọ̀kan ni.
Your duty.
Ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ mi lóòrọ̀ yìí,
You are listening to me this morning.
ẹ jẹ́ ká ṣàyẹ̀wò ara wa.
Let's examine ourselves.
Ṣé mo sì wà nínú ìgbàgbọ́?
Am I still in faith?
Ìgbàgbọ́ nínú Ọlọ́run.
Faith in God.
Ìgbàgbọ́ nínú Kristi Jésù.
Faith in Christ Jesus.
Ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀.
Faith in His word.
Níbo ni ìgbàgbọ́ tiẹ̀ wà?
Where lies your faith?
Ẹlòmíì ò gba ara rẹ̀ gbọ́ níbi tí ó gba Ọlọ́run gbọ́.
Some does not even believe in themselves, not to talk of God.
Ìgbàgbọ́ nínú Ọlọ́run ni mò ń sọ.
Faith in God.
Ìgbàgbọ́ nínú Kristi.
The faith in Christ.
Ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀.
Faith in His word.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
Amen.
Ṣé onígbàgbọ́ ni wá àbí onígbàgbé?
Are you a believer or a forgets?
Ẹlòmíì bó bá ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ bá ti sọ́tọ̀ ti gbàgbé nìyẹn.
Some, after listening to the word of God, they have forgotten about it.
Kò tún rántí mọ́.
He or she does not remember again.
Onígbàgbé ni irú ẹni bẹ́ẹ̀.
They are forgetful.
Tó bá tún ní ìṣòro, ìgbà yẹn ni ó tó mọ̀ pé yẹ kó ń tún tọ́ Ọlọ́run wá.
When they have problems, that's when they will know that they are to come back to God.
Ìgbà yẹn ni ó mọ̀ pé yẹ kó ń tún lọ sílé àdúrà.
That is when they know they are to go to church.
Ìgbà yẹn ni ó mọ̀ pé yẹ kó ń darapọ̀ mọ́ ìjọsìn.
That is when they know they are to join the program.
Ẹ jẹ́ á yẹ ara wa wò láàárọ̀ yìí.
Let's examine ourselves this morning.
Ṣáà sì wà nínú ìgbàgbọ́?
Are we still in faith?
Ohun tí a ní láti ṣe.
What we need to do.
Mo sọ fún wa pé ojúṣe ẹnì kọ̀ọ̀kan ni.
I told you is
Ohun tí a ní láti ṣe.
What you need to do.
Number one, ṣíṣe ìwádìí ara wa
The first one, examine yourself
bóyá a sì wà nínú ìgbàgbọ́.
whether you are in faith.
Bóyá a sì wà nínú ìgbàgbọ́.
Examine yourself whether you are in faith.
Ẹ dákun, kí ni wọ́n ń pè ní ìgbàgbọ́?
What is faith?
Ìwé Hébérù sọ ohun tí wọ́n ń pè ní ìgbàgbọ́ fún wa.
The book of Hebrew talks about faith.
Hébérù orí 11 ẹsẹ̀ 1.
Hebrew chapter 11 verse 1.
Ó ní ìjẹ́ ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí à ń retí.
Faith is the evidence of what you are hoping for,
Ìjẹ́rìísí ohun tí a kò rí.
the evidence of what you have not seen.
Ìdánilójú ohun tí à ń retí.
The confidence of what you are hoping for, evidence of what you have not seen.
Ìjẹ́rìísí ohun tí a kò rí. Tí o bá gbàgbọ́ pé Ọlọ́run wà láàyè,
If you believe that God exists,
tó o gbàgbọ́ pé òun ni ẹlẹ́dàá ayé àti ọ̀run,
that is the creator of heaven and earth,
ìrètí rẹ gbọ́dọ̀ wà nínú rẹ̀.
your hope must be in Him.
Bí ènìyàn bá wà nínú ìṣòro kan tàbí èkejì,
If you are in any trouble,
lẹ́yìn tí a bá ti tọ̀ Ọlọ́run wá tí a sì gbàdúrà sí, a ó máa retí èsì ayọ̀ látọ̀dọ̀ rẹ̀.
after you have come to God and prayed over it, you will be expecting good report from God.
Ṣùgbọ́n ẹni tí ò gba Ọlọ́run gbọ́,
But if you don't believe in God,
bẹ́ẹ̀ yẹn bá tiẹ̀ lóun ò gba Ọlọ́run gbọ́, ó dàbí ẹni pé ẹni bí ọ̀mọ ti ń ṣe.
if people say, "I don't believe in God," as if you don't know what you are doing.
Torí pé bá a bá tiẹ̀ rí Ọlọ́run rí,
Even if we do not see God,
à ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀.
We are seeing His works.
Ó tẹ́ ilẹ̀ bí ẹni tẹ́ní.
He made the land.
Ó ta sánmà bí ẹni ta aṣọ.
The earth is full like
Kò sí òpó tó gbé sánmà ró.
There is no pillar that holds heaven.
Ó fún wa ní òòrùn àti òṣùpá lákòókò rẹ̀.
He gave us sun and moon at the right time.
Ó fún wa ní òjò ní àsìkò rẹ̀.
He gave us rain at the appropriate time.
Àkókò tí èmi àti ẹ̀yin wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ń pariwo pé ooru ti pọ̀ jù.
The time we have, many are shouting the heat is too much.
Ọlọ́run wà lójú iṣẹ́ rẹ̀.
But God is at work.
A ní láti gbàgbọ́ nínú rẹ̀.
We have to have faith in Him.
Ó kejì nìyí, dídá ara wa wò
Second thing, let's tempt ourselves
bóyá a sì wà nínú Ọlọ́run
whether we are in Christ
tàbí a sì dúró nínú rẹ̀.
or we are in Him.
A ní láti gba Ọlọ́run gbọ́.
You have to believe in God
Ká wà nínú Ọlọ́run nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀.
and be in God through His word.
Ká dúró nínú Ọlọ́run.
Let's stand in Him.
Abraham dúró dè é
Abraham stood before God when his time is past.
nígbà tí àkókò ti kọjá, nígbà tí ò nírètí mọ́.
He is hopeless.
Ọlọ́run sọ̀dà láyọ̀.
And God make him happy.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ẹ jẹ́ ká wo ohun tí Bíbélì wí nínú ìwé Kọ́ríńtì kejì orí 13 ẹsẹ̀ 5 sí 6.
Second Corinthians chapter 13.
Ẹ máa wádìí ara yín bí ẹ̀yin bá wà nínú ìgbàgbọ́.
Ẹ gbọ́ ohun tí Bíbélì wí, ó ní ẹ máa wádìí ara yín bí ẹ̀yin bá wà nínú ìgbàgbọ́.
Examine yourself.
Ẹ máa dá ara yín wò, tàbí ẹ̀yin fúnra yín kò mọ̀ ara yín pé Jésù Kristi wà nínú yín, àfi bí ẹ̀yin bá jẹ́ àwọn tí a tanù.
Ẹ dánra yín wò bóyá Jésù Kristi olùgbàlà aráyé só wà nínú yín.
Prove your own self. Say, prove your own self either Christ is in you.
Ṣé Jésù ń gbénú yín?
Does Christ live in you?
Ṣé ẹ̀yin náà ń gbénú Jésù?
Are you in Christ?
Ó láfi tó bá jẹ́ pé ẹ jẹ́ni tí a tanù.
Except ye be reprobate.
Torí ká má bàa ta ẹnikẹ́ni nù.
So that you will not be reprobate.
Torí ẹ̀ ni Ọlọ́run ṣe rán Jésù wá sáyé.
That's why God sent Jesus Christ to the world
Láti wá fi òtítọ́ hàn wá.
to show us the truth,
Láti wá fi ọ̀nà ìyè hàn wá.
show us the way of life,
Àti pé káwa náà bá lè ṣe kíni ká lè ní ìgbàgbọ́ nínú Ọlọ́run.
so that we can have faith in God.
Ó ní àfi tó bá jẹ́ni tí a tanù.
He said, except ye be reprobate.
Jésù wá sáyé nítorí ìfẹ́ tí Ọlọ́run ní sí wa.
Jesus come to the world because of the love God has for us.
Ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí ìfẹ́ tó ní sí wa.
He laid down his life because of the love he has for us.
Kí ẹnikẹ́ni má bàa ṣègbé.
So that no one will perish.
Ká má bàa di ẹni ìtanù.
So that we will not be reprobate.
Ṣé ẹ ti kà tán sà?
Ṣùgbọ́n mo ní ìgbẹ́kẹ̀lé pé ẹ̀yin ó mọ̀ pé àwa kì í ṣe àwọn tí a tanù.
Paul ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn.
Paul is speaking there.
Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti bá wọn sọ̀rọ̀, ló ti tọ̀ wọ́n wá.
Spoke to them three good times.
Ó tún wá kọ lẹ́tà sí ìjọ Kọ́ríńtì nígbà tí ò sí níbẹ̀.
He wrote letter to the people of Corinthians.
Pé àwa kì í ṣe ẹni tí a tanù.
We are not reprobate.
Tí o bá ti ń la ìṣòro kan tàbí èkejì kọjá,
If you are going through one situation and your mind, you have a doubtful mind,
tí ọkàn rẹ bá ti ń ṣiyèméjì, ọkàn rẹ ò dúró lọ́dọ̀ Ọlọ́run mọ́, ọkàn rẹ ò dúró nínú àdúrà mọ́, Bíbélì ti di ọ̀tá rẹ.
your mind is not with God again. Your mind is not in that prayer. You are enemy. The Bible is enemy to you.
Irú ẹni bẹ́ẹ̀ ti ń ṣiyèméjì.
You are thinking twice.
Ìgbàgbọ́ rẹ ò dúró nínú Ọlọ́run mọ́.
Your faith is not in God again.
Ó léwu lọ́pọ̀lọpọ̀.
It is very difficult.
Ẹ jẹ́ ká gba Ọlọ́run gbọ́.
Believe in God.
Ẹ jẹ́ ká dúró nínú ọ̀rọ̀ rẹ̀.
Let's stand in His word.
Ẹ jẹ́ ká gba Jésù Kristi gbọ́.
Let's accept Christ.
Kí ọ̀rọ̀ rẹ̀ máa gbé inú wa.
Let His word be in us.
Bó ti wulẹ̀ kí ogun le tó.
Whatever the situation may be, whatever what we have, challenges we are facing, we are going to overcome.
Bó ti wulẹ̀ kí ìpèníjà ó le tó. Ó dá mi lójú pé a ó borí. Orúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Àdúrà wa ó gbà.
Àmín Jésù.
Ìkẹta, dídá ara wa wò
The third one, prove yourself.
bóyá a ṣì wà nínú Jésù tàbí Jésù sì ń gbénú wa.
Either you are in Christ or Jesus in us.
Bí Jésù bá ń gbénú ẹ, tó bá ń gbénú mi, ayọ̀ Ọlọ́run yóò kúnnú ọkàn rẹ.
If Jesus lives in you, if he lives in me, the joy of God will fill our hearts.
Ohunkóhun tó lè máa là kọjá.
Whatever you may be passing through,
Torí ó sọ fún àwọn ọmọ ẹ̀yìn nígbà tí ìjì dìde nínú ìwé Mátì orí 14 ẹsẹ̀ 27, ó ní èmi ni ẹ má ṣe bẹ̀rù.
he told the disciples when the storm arose, the book of Matthew chapter 14, verse 35, he said, I am God, fear not.
Èmi ni ẹ má ṣe bẹ̀rù.
I am God, fear not.
Kí ló fẹ́ mú ẹ̀mí ẹ̀rù wọnú ọkàn rẹ?
God wants to bring the spirit of fear in your mind.
Ṣé Jésù ti kúrò nínú ayé rẹ ni?
Yeah, Jesus left your mind, your life.
Tètè ṣàwárí Jésù báyìí.
Please search for him right now.
Tètè gba Jésù sínú ọkàn rẹ.
Accept him into your mind right now.
Jẹ́ kó máa bọ́ ọ gbé.
Let him live with you.
Jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ máa gbénú rẹ.
Let his word be in you.
Bó o bá ti ń ṣe yìí, ìṣẹ́gun dájú.
If you do this, you have victory.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ṣíṣe àyẹ̀wò ara wa.
Prove yourself, examine yourself.
Ṣáà gba Ọlọ́run gbọ́?
Do you believe in God?
Ṣáà gba ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo gbọ́?
Do we believe in His only begotten Son?
Ṣé à ń gbénú rẹ̀?
Are we living in Him?
Ṣé ọ̀rọ̀ rẹ̀ ń gbénú wa?
Is His word in us?
Ní ìtẹ̀síwájú,
In continuation, the second point,
kókó kejì, wíwá àmì Kristi.
Searching for the mark of Christ.
Wíwá àmì Kristi.
Searching for the mark of Christ.
Nígbà tí Jésù jíǹde lọ́jọ́ yẹn,
When Jesus rose that day and he appeared to his disciples,
tó fara hàn gbogbo àwọn ọmọ ẹ̀yìn yẹn tó jọ pọ̀ sí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Tómọ́sì wá àmì?
Thomas was looking for sign.
Wọ́n ní àwa ti rí Jésù o, ó ti jíǹde o.
Said, "We have seen Christ."
Ó ti farahàn wá o, ó lèmi ò lè gbàgbọ́.
Said, "I will not believe
Àfi tí n bá rí ojú èso ibi tí wọ́n ti kàn án.
except I see where he is nailed.
Àfi tí n bá rí ibi tí wọ́n ti gún lọ́kọ̀ lẹ́gbẹ̀ẹ́.
Except I see where he has been pierced."
Jésù wá wò pé ọmọkùnrin yìí tóun ọba farahàn, ìgbàgbọ́ rẹ̀ ò dúró ní ọ̀rọ̀ tó ń kọ́ wọn mọ́.
Jesus now look at him. This man, if I did not appear to him, his belief, his faith is not in his word.
Ìgbàgbọ́ rẹ̀ ò dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run mọ́.
Does not believe in the word of God again.
Yóò di ẹni ìtanù láàrin wọn.
He is going to be reprobate.
Jésù dẹ̀ tún yọ sí wọn wẹ́rẹ́.
Jesus now appeared to them again when they gathered in the night and they closed door because of the fear of the Jews.
Nígbà tí wọ́n tún péjọ lálẹ́, tí wọ́n ti ilẹ̀kùn mọ́ ní pínpín nítorí ìbẹ̀rù àwọn Júù. Ó ní àlàáfíà fún yín.
He said, "Peace be unto you."
Kò bẹ́ni kankan sọ̀rọ̀ mọ́nú ayò.
Does not talk to anyone of them.
Ó ní Tómọ́sì, wo ọwọ́ mi rèé.
He said, "Thomas, look at my hand, touch it.
Fọwọ́ kàn án. Ojú mi á ti kàn mí léṣù.
This is where I was nailed.
Mú ọwọ́ rẹ wá.
Bring your hand, touch my side where I was pierced."
Wo ẹ̀gbẹ́ mi rèé. Ibi àti gún mi lọ́kọ̀ lẹ́gbẹ̀ẹ́. Ṣé wọn náà ń wá àmì lónìí?
Are you looking for sign today?
Lórúkọ Jésù ló dára fún wa.
Amen.
Wọ́n lè gbà wá àmì.
Which way are you looking for sign?
Sakaraya wá àmì, ó dogi.
Zachariah looked for sign and he was dumb.
Ẹlòmíà ní tòun ò bá tí ì rí kí Jésù ó sọ̀kalẹ̀, kò lè padà wá báyìí mọ́. Ìgbà tó bá máa sọ̀kalẹ̀, ìgbà tó bá máa farahàn láwọ̀ sánmà, ó máa kó àwọn àyànfẹ́ lọ. Ìgbà tó bá ń farahàn tó máa sọ̀kalẹ̀, ó ń bọ̀ wá jagun gbà yẹn ni.
When Jesus Christ will come, he's coming to fight.
Ṣé ẹ mọ̀ pé kọjá ńgbà yẹn, ó jọ̀wọ́ ara rẹ̀ lọ́wọ́.
He surrendered himself then.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Wíwá àmì Kristi.
Looking for the sign for Christ.
Number one.
Number first one,
Nípa àìlera sí agbára.
Sickness to power.
Àìlera sí agbára.
When you are sick of power.
Sick kọ́, weakness. Weak àbí ṣé weak lẹ fẹ́ pè ní ọmọ bẹ́ẹ̀ yẹn olóbìnrin?
Okay, when you are weak. When you are weak.
Nípa ìlera sí agbára.
When you are weak.
Yes. Ní ìkejì, àìlera Kristi yọrí sí ikú orí àgbélébùú.
The second one, Weakness of Christ turned to the death on the cross.
Kristi wà láàyè nípa agbára Ọlọ́run.
Christ was alive through the power of God.
Àìlera tí mò ń sọ nípa rẹ̀, kì í ṣe pé Jésù sick o.
The weakness I'm talking about is not that Jesus was sick.
Kò ṣàìsàn.
He was not sick.
Ó lágbára láti gba ara rẹ̀ sílẹ̀
He had power to set himself free when they want to capture him.
nígbà tí wọ́n fẹ́ mú un. Ó lágbára láti sọ pé kí gbogbo wọn parẹ́.
He had power to make all of them disappear.
Ṣùgbọ́n kò wá láti pa ẹ̀mí kankan rẹ́.
But he did not come to destroy any life.
Ó wá láti gba ẹ̀mí là.
He came to save life.
Mo ka ìwé Jòhánù.
When our father read the book of John, says
Ìwé Jòhánù sọ wípé nígbà tí wọ́n dé tí wọ́n fẹ́ mú un.
when they came to capture him,
Àkọsílẹ̀ Jòhánù, Lúùkù, Mátíù, Máàkù, ọba ara wọn. Àkọsílẹ̀ Jòhánù yàtọ̀ díẹ̀. Ó nígbà tí wọ́n fẹ́ mú un, ó ní ó sọ pé ta ni ẹ̀yin ń wá?
He said, "Who are you looking for?"
Ọ̀wọ́ pọ́kàn sọ̀rọ̀ pé ta lẹ̀yin ń wá?
He said, "Who are you looking for?"
Atẹ́gùn tó jáde lẹ́nu ẹ̀.
That hair from his mouth,
Láì lo agídí, gbogbo wọn ṣubú lulẹ̀.
all of them fell down.
Wọ́n tún dìde, wọ́n tún fẹ́ mú lẹ́ẹ̀kejì.
They rose again to capture him.
Ó tún béèrè pé ta lẹ̀yin ń wá?
He said, "Who are you looking for?"
Wọ́n tún ṣubú nígbà kejì.
They fell again.
Ẹlẹ́ẹ̀kẹta, ó jọ̀wọ́ ara rẹ̀.
The third time, he surrendered himself.
Ó sọra rẹ̀ di ẹni tí ò lágbára.
Turned himself to a weak person.
Ìyẹn ni pé àìlera sí agbára.
Weakness to power.
Àìlera Kristi ó yọrí sí ikú orí igi àgbélébùú.
Weakness of Christ to the death, his death on the cross of Calvary.
Kristi wà láàyè
Jesus Christ was alive
nípa agbára Ọlọ́run. Ẹ bá mi ka ẹsẹ̀ ìkẹta sí ìkẹrin.
through the power of God.
Níwọ̀n bí ẹ̀yin ti ń wá àmì, àmì Kristi tí ń sọ̀rọ̀ nínú mi, èmi tí kìí ṣe àìlera sí yín, ṣùgbọ́n tí ó jẹ́ agbára nínú yín.
Ó ní ẹ̀yin ẹ wá àmì Kristi tó wà nínú mi.
You seek proof of Christ in me.
Èmi jẹ́ aláìlera sí yín, ṣùgbọ́n agbára Ọlọ́run ní sí mi.
I am weak to you, but mighty in God.
O ò ní ìdí láti ṣagídí.
You don't need to struggle.
O ò ní ìdí láti bẹ́nikẹ́ni jà.
You don't need to fight with anybody.
O nílò ìrẹ́ra ẹni sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tòótọ́.
You need to humble yourself as a child of God.
Má gba ìgbéra ọ̀gá ọkàn láàyè tí ẹ̀mí Ọlọ́run bá ń gbénú rẹ.
Don't be proud when the Spirit of God is in you.
Nígbà tí àwọn èèyàn bá dojú ogun kọ, o nílò ìrẹ̀lẹ̀.
When people wage war against you, You need humbleness.
Gba Ọlọ́run láàyè.
Allow God.
Nígbà tó gun èṣù bá dìde, ìwọ rí ara rẹ sílẹ̀ lábẹ́ ọwọ́ agbára Ọlọ́run.
When the you allow God, humble yourself under the power of God so that He can back you up.
Kó lè gbé ọ níjà. Kó lè di aṣẹ́gun.
You can be a victorious person.
Lórúkọ Jésù ló dára fún wa.
Amen.
Bí ọ̀rọ̀ bá kan ọmọ Ọlọ́run àti àwọn aláìgbàgbọ́ pọ̀.
When children of God is down,
Ẹlòmíà ní máa yọ J kúrò nínú Jésù o.
I will remove J from Jesus.
Màá sọ irú èèyàn tí mo jẹ́ fún ọ.
I will tell you the type of person I am.
Màá yọ J kúrò nínú Jésù.
I'm going to remove J from that Jesus to remain
A ní bàbá yọ J kúrò nínú Jésù, kí ló kù? Ẹ gbọ́, èṣù àwọn mèṣù rí tiwa, àwọn mèṣù rí pọ̀ yóò dára pé báwo.
Pọ̀.
Yes.
Nítorí pé a kàn án mọ́ àgbélébùú nípa àìlera.
Ẹ gbọ́ sà, torí pé ó rẹ ó dọ̀wọ́ ara rẹ̀ ní sà.
Because he surrendered himself.
Kì í ṣe pé kò lágbára máa àgbélébùú nípa àìlera rẹ̀.
Not that he did not have power.
Ṣùgbọ́n òun wà láàyè nípa agbára Ọlọ́run.
Ó wà láàyè nípa agbára Ọlọ́run.
Nítorí àwa pẹ̀lú já sí aláìlera nínú rẹ̀.
A jẹ́ aláìlera nínú rẹ̀.
Ṣùgbọ́n àwa ò wà láàyè pẹ̀lú rẹ̀ nípa agbára Ọlọ́run sí yín.
A wà láàyè nípa agbára Ọlọ́run sí wa. Bọ́rọ̀ bá kàwọ́ àti aláìgbàgbọ́ pọ̀, o ní láti kíyèsára.
You have to be careful when you are dealing with unbelievers.
Bọ́rọ̀ bá pa ìwọ àtẹlẹgbẹ́ rẹ kan pọ̀,
When you have a talk,
o ní láti gba ẹ̀mí Ọlọ́run láàyè.
you have to allow the Spirit of God.
Ọmọ Ọlọ́run kì í máa jà bí ẹni tí ò lọ́lọ́run.
A child of God does not fight as if he does not have God.
Lórúkọ Jésù ló dára fún wa.
Amen.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí mi nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Mi ò ní sọ̀rọ̀ yẹn púpọ̀ jù, kì í ṣe tí mo lè sọ ọ́ pọ̀ kọ́mọ́dà bẹ́ẹ̀ pé bóyá èèyàn gbéraga. Ẹni yẹn múra, ó ní à ó máa ṣe báyìí, ó máa ṣe, èmi ò ṣe sí mbẹ́. Praise the Lord.
Hallelujah.
Hallelujah o.
Hallelujah.
Hallelujah.
Ọlọ́run dáríjì wá. Wọ́n máa pè mí lórúkọ kan bí sẹ́ńgbà yẹn. Praise the Lord o. Tí àwọn kọ́sítọ́mà bá wá, tá a bá ń tajà, tọ́jà bá ń tà, tá à ń ṣe fẹ̀rẹ̀fẹ̀rẹ̀fẹ̀rẹ̀, mo máa wá sọ gbólóhùn kan fún wa. Máa ní ọ̀rẹ́ wa, má jàrósọ ẹ lọ, má jàrósọ ẹ. Nígbà yẹn ní ẹ bá sọ mí di láròsọ. Oníṣẹ́ ní bá sọ yín láròsọ yẹn, oní yọ mọ̀ pé Ọlọ́run èṣù yìí ṣẹgbẹ́ Ọlọ́run lónìí. Ẹ̀gbọ́n ṣéṣù àtọ́lọ́run ẹgbẹ́ nìyẹn. Ọlọ́run yìí ṣẹgbẹ́ èṣù. Bó ṣe múra nìyẹn, kó n fẹ́ ṣe àwọn kankan, ṣùgbọ́n bá Ọlọ́run pàdé lẹ́sẹ̀ jẹ ọ̀gbọ̀n. Mo tún wà nínú àwọn tó ń gbàdúrà pé kọ́lọ́run kó ṣe kíni, kó jẹ́ kó rí ìtúsílẹ̀. Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Bí o bá ti gbé ara rẹ níjàngbà míì,
If you fight for yourself sometime, God will keep watching you.
Ọlọ́run á rọra máa wòran. Mo lọ fún àwọn road safety lómi lọ́jọ́ kan.
Our father went to give road safety.
Water tanker ni mo wà ńgbà yẹn. Bí mo ṣe fẹ́ ṣe kéde bá jáde báyìí, bọ̀bọ́ yẹn, mo lọ fún àwọn PIO lómi, wọ́n á fẹ́ gbẹ́dọ̀ ọ̀nà road safety jáde. Ọ̀nà wọn jọ jára wọn ní òjòjò bí road safety yẹn ṣe dá mi dúró nìyẹn. Ó ní kémi pa, mo ní àìbí ni a ní kí n gbà jáde. Ká tó wí á tó fọ̀, ó fún mi ní 14 in line láì tó gbá mi létí ní sí àrìn báyìí, mọ́tò dẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́. Tó ní kóńgó gbà kejì báyìí, ọ̀gá ẹ̀ kankan bọ̀ lẹ́yìn, ọkàn handle owó ẹ̀ ni. Ó lè yẹn wà ní steering, mọ́tò ń ṣiṣẹ́, ọgbà ìtì ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Praise the Lord o.
Hallelujah.
Wọ́n ní ká fi mí lẹ̀. Lílọ tí mo padà lọ, tí mo ń padà lọ sí ọ̀nà ṣẹ́rí níbi tí wọ́n ti wà bus stop tí wọ́n wà yẹn, praise the Lord o.
Hallelujah.
Bí ọ̀gá ẹ̀ ṣe, bí mo ṣe bá mi mọ tó ṣe, bí mo ṣe bá pé wọ́n ní ká gba fìlà orí ẹ̀. Àṣé àwọn kan wà tí wọ́n wọṣọ, tí wọ́n wọ wine colour, àwọn kan wọ̀ tí wọ́n wọ bíi eléérú báyìí. So àwọn yẹn, wọ́n ní ká gba fìlà orí ẹ̀, wọ́n ní ká lọ sọ sí gadum. Ó gbá èèyàn létí nídìí steering. Wọ́n ní kò mọṣẹ́ tán ran. Ẹ dákun sà, tí n bá gbá tèmi ń jọ yẹn, ṣé kò ní di nǹkan mi? So ẹ jẹ́ àfìjà fún Ọlọ́run jà.
Let's allow God to fight for us so that God can
Kí Ọlọ́run kó lè gbà wá. Ó wà láìlera, ṣùgbọ́n a sọ di alágbára.
He's weak, but he was a mighty man.
Ikú orí igi àgbélébù yẹn, òun ló ṣí ilẹ̀kùn ọ̀run sílẹ̀
Death on the cross was what opened the door of heaven for the salvation of mankind.
fún ìgbàlà aráyé. Òun ló ṣílẹ̀kùn ìdáhùn àdúrà sílẹ̀ tí a fi pe orúkọ rẹ̀ lónìí tó sì dá wa lóhùn.
That's what opened door of prayer. That's why we call his name today. And he answered us.
Ṣé alágbára nìwọ náà?
Are you a mighty man?
Àbí aláìsàn? Mi ì sọ pé aláìsàn.
I didn't say a sick person.
Èyí ni mo ṣe kọ́kọ́ fi àyẹ̀wò ti àgọ́ ara mo fi ṣàkàwé.
That is why our father used the example of the body.
Praise the Lord.
Hallelujah.
Tí èèyàn bá ti dé stage kan, ó ní àwọn nǹkan kan tó ń láti ṣe, ó láwọn nǹkan kan tó gbọdọ̀ ṣe mọ́.
Get to a stage that some things you ought to do.
Bí ara rẹ ò bá ti rí bó ṣe rí, ó yẹ kó o ṣàyẹ̀wò ara rẹ.
You examine yourself and your body.
Tára rẹ bá nílò sinmi, fún onísinmi.
If You need to rest, take a rest.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Ọjọ́ kan mo ti prepare pé mò ń jáde lọ.
Our father has prepared to go out one day.
Mo wá rí i pé ó kàn ń rẹ̀ mí. Ojú mi fẹ́ máa ṣe bí ẹni tó ń pòyì díẹ̀díẹ̀. Wá, kí ló ń ṣẹlẹ̀? Ara mi fẹ́ máa rí bákan bákan. Mo mú kí lorúkọ ẹ̀ tí ń jẹ́ kíní tá download sórí fóònù yẹn, mo yẹ BP mi wò. Nígbà tí mo yẹ̀ wò, mo rí i pé something is wrong. Mo dẹ̀ bomi sára, mo dẹ̀ padà lọ relax. Mi ò lo oògùn, mi ò lọ ilé dókítà, mo dẹ̀ wá òkè kó tó di ìrọ̀lẹ́. Tó o bá rí i pé àgọ́ ara rẹ gangan
When you see that your body need a rest,
ó nílò ìsinmi. Nígbà tó wà láyé ló ń ṣiṣẹ́.
it's when you are alive that you can work.
Nígbà tó wà láyé ló ń wá owó.
It's when you are alive you search for money.
Téèyàn bá di aláìsàn,
If you turn yourself to a sickler
tọ́bọ́ bá sọ̀rọ̀ ẹ̀ di aláàárẹ̀, ó ṣeé ṣe kó má lè débi tó wó rẹ̀ wà.
or you are a sickler, it's possible you will not get to where your money is.
Pin number tó ń hide yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé yọ̀mọ̀ ọ̀ràn yẹn kan lọ gbà wá.
That your ATM that you are hiding, you
Mo gbàdúrà, ẹnikẹ́ni ò ní ṣàìsàn ní sí.
Amen.
Bọ́ ọba dé báńkì ṣe oníye owó tó lè gbà.
When you get to bank, there's limit to the money you can withdraw.
Olúwa yóò ràn wá lọ́wọ́. Nítorí ìdí èyí, ẹ jẹ́ á máa ṣàyẹ̀wò ara wa.
Because of this, let's examine ourselves.
Ṣá a wà nínú Ọlọ́run?
Are we in God?
Ṣé a sì nígbàgbọ́ nínú rẹ̀?
Do we still have faith in Him?
Ṣé ọ̀rọ̀ rẹ̀ yé wa?
Do we understand His word?
Ṣá a gbé nínú ọ̀rọ̀ rẹ̀?
Are we living in His word?
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Jésù ní ẹ máa gbé nínú mi.
He said, "Abide in me, and I in you."
Kémi náà máa gbé nínú yín. Ó ní èmi ni àjàrà.
I am a tree, the vineyard, you are a branch.
Ẹ̀yin ni ẹ̀ka. Ó ní ẹ̀ka kan ò lè dá èso so láì jẹ́ kó wà lára àjàrà.
Branch cannot spring forth a fruit except it's part of the tree.
Èyí la fi rán mi sí ọ láàárọ̀ yìí.
This is the word of God to you.
Ṣó o sì wà nínú ìgbàgbọ́?
Are you still in faith or you have deviated?
Àbò ti kúrò nínú ìgbàgbọ́? Tètè padà sọ́dọ̀ Jésù báyìí.
Please come back to Christ.
Láì sí Kristi, ò lè dá nǹkan kan ṣe.
Without Christ, you can do nothing.
O ò lè dó nǹkan ṣe.
There's nothing you can do.
Àdúrà wa yóò gbà.
Amen.
Fílípì orí 4 ẹsẹ̀ 13, ó ní èmi lè so ohun gbogbo nínú Kristi Jésù.
He said, "I can do all things through Christ that strengthens me."
Ọba tó ń fi agbára fún mi. O ò lè kì í gbogbo ibi tó dé lónìí kì í ṣagbára rẹ.
Everywhere you are today is not by your power.
Ibi tí à ń mú ọ lọ, agbára rẹ kó lè mú ọ débẹ̀.
Where you are going is not the power that will take you there, except the grace of God.
Bí kò sí oore ọ̀fẹ́ Ọlọ́run. Ní ìdánudúró ọ̀rọ̀ mi, lórúkọ Jésù, yóò dára fún wa.
In conclusion, Amen.
Ìwé Jòhánù orí 6 ẹsẹ̀ 63.
The book of John chapter 6.
Ó kà báyìí pé ẹ̀mí ní sọ ní di ààyè, ara kò lérè kan.
It is the spirit that quickeneth.
Ẹ̀mí ní sọ ní di ààyè, ara kò ní èrè kan.
It is the spirit that quickeneth. The flesh profited nothing.
Ọ̀rọ̀ wọn ni tí mo sọ fún yín,
The words that I speak unto you, they are spirit and they are life.
tí ẹ̀mí ni, tí ìyè sì ni. Jésù ló sọ bẹ́ẹ̀.
Jesus said it.
Mo gbẹnu Kristi sọ̀rọ̀ lónìí.
I am talking through the word you've heard today.
Ọ̀rọ̀ tòní tí ẹ gbọ́, ọ̀rọ̀ tí ẹ̀mí ni.
It is the spirit.
Ẹ tètè lọ ṣàyẹ̀wò ara yín báyìí.
Go and examine yourself.
Kí ni tó fi ń kún Ọlọ́run?
What are you adding to God?
Kí ni tó fi ń ran Ọlọ́run lọ́wọ́?
How are you helping God?
Ọlọ́run kan jẹ́ ní tó lè ràn lọ́wọ́.
You cannot help God.
Òun ní ó ràn ọ́ lọ́wọ́.
He's one that will help you so that you can be a victorious Amen.
Kó lè bá àdí aṣẹ́gun. Olúwa yóò ràn wá lọ́wọ́. Àdúrà wa yóò gbà.
Amen.
Sáré gba àdúrà yìí.
Quickly say this prayer point.
Olúwa yóò ràn wá lọ́wọ́.
Amen.
Olúwa, pẹran ara
Father, destroy the flesh that is pushing me to commit sin.
tó ń tì mí dẹ́ṣẹ̀ run. Lónìí, kó sọ mí di alààyè sí òdodo.
Today, make me alive to righteousness.
Ẹ gbàdúrà. Jésù.
Father, destroy the flesh that is making me to commit sin.
Ẹran ara tó tì mí dẹ́ṣẹ̀. Olúwa parun, Olúwa parun, Olúwa parun.
Destroy it in the name of Father, make me alive to righteousness.
Sọ mí di alààyè, sọ mí di alààyè. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Sọ mí di alààyè sí òdodo.
In the name of Jesus.
Sọ mí di alààyè sí òdodo.
Make me alive to righteousness in the name of Jesus.
Tó tì mí dẹ́ṣẹ̀.
Father, destroy every that is making me to commit sin.
Olúwa pa wọ́n run. Sọ mí di alààyè sí òdodo. Sọ mí di alààyè sí òdodo. Sọ mí di alààyè sí òdodo.
In the name of Jesus.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Make me alive to righteousness. Amen.
Jésù Olúwa wa.
Amen.
Mú mi lò ó fógo rẹ o bàbá. Mú mi lò ó fógo rẹ. Wá mú mi lò ó fógo rẹ o bàbá. Mú mi lò ó fógo rẹ. Ìyókù ayé mi o. Ìyókù ayé mi o. Mú mi lò ó fógo rẹ. Mú mi lò ó fógo rẹ o bàbá. Ó sọ̀rọ̀. Mú mi lò ó fógo rẹ. Mú mi lò ó fógo rẹ o bàbá. Mú mi lò ó fógo rẹ. Ìyókù ayé mi o. Ìyókù ayé mi o.
Wá mú mi lò ó.
Fógo rẹ̀.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
God name of Jesus one.
Olúwa Ọlọ́run mi.
God, my God, my Father.
Ìyókù ayé mi.
The remaining days I spend in life.
Jẹ́ lò fún ògo rẹ.
Let me use it for your glory.
Jẹ́ lò nínú àlàáfíà.
Let me use it in peace.
Jẹ́ lò nínú ìfọ̀kànbalẹ̀.
Let me use it in sound mind.
Kí n má sọ ní ológo
For I will not lose them in the name of Jesus. Father, the remaining days of my life, let me use it your glory in the name of Jesus. Father, let me use it for your glory in the name of Jesus.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Let me use it in peace and sound mind. Amen.
Ní orúkọ Jésù.
Amen.
Ní orúkọ Jésù.
Amen.
Ayérayé náà ló gba ọpẹ́ wa.
Amen.
Atóbijọ́ ọba ńlá gba ìyìn wa.
Amen.
Ọpẹ́ tá a mú wá ìwàjẹ́ ṣètẹ̀wọ́.
Amen.
Mo jẹ́ iṣẹ́ tó rán mi ẹ̀ máa darapọ̀ mọ́ ọ.
Amen.
Oore ọ̀fẹ́ àti ṣàyẹ̀wò ara wa láti ṣe àtúnṣe, láti wà ní ìbámu pẹ̀lú ìfẹ́ rẹ, pẹ̀lú ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù. Olúwa yọ̀ǹda fún wa.
Amen.
Ọlọ́run gbọ́ àdúrà.
Amen.
Ẹran ara tó ń tì wá dẹ̀ṣẹ̀, Ọlọ́run pa wọ́n run.
Àmín Jésù.
Olúwa pa wọ́n run.
Amen.
Sọ wá di alààyè sí òdodo.
Amen.
Sọ wá dòkú sí ẹ̀ṣẹ̀.
Amen.
Ká di alààyè sí òdodo.
Amen.
Ìyókù ayé wa jẹ́ lò nínú àlàáfíà.
Amen.
Ká lò nínú Kristi.
Amen.
Ká má sọ ní ológo ní.
Amen.
Jésù Olúwa wa.
Amen. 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 In Jesus' name.